Ǹjẹ́ ọmọ Àtàndá Ògé, mo tún ti dé, ọmọ bóore pọ̀, ọmọ kọ́kọ́ sọ ọlá, ọmọ ọ̀bàjẹ́ ọ̀tán bọ̀rọ̀, ọmọ ẹni wẹ̀yìn lọ́wẹ̀gàn, ọmọ ẹni jáde lè bú tó lórí búnibúni lọmọ aráyé abì bú wọ̀ntìwọ̀ntì. Adépẹ́rẹ́ bí ewé èyeyè, ẹ̀fún kan kèé mọ́jọ́, èdì kan ò gbọ́dọ̀ di bàrà. Wọn kì í wọn rẹ̀ kì í tán lé aláró, wọn wí wọn sọ òní tán lẹ́nu alákànbí, ọmọ agúnyán pupa fàlejò pupa yọkọ̀tọ̀ nípọn àjìfà. Ẹ lè láǹfààní kẹ́ ẹ fi síbí yìí, ẹ fi síbẹ̀. Orí àbólẹ̀ Yorùbá ló ṣe pàtàkì, ló sì ṣe kókó, nítorí ìran ìkan wọn pawọ́pọ̀ wọn mọlé láìran ìrùn wọn pawọ́pọ̀ wọn màjìyàn, ìròyìn wọn pawọ́pọ̀ wọn ṣàfárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Àìrìnpọ̀ ejò níjejò níyà kọ́kọ́ síwájú, kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí sèbí ọmọ kùnbọ̀ lẹ́yìn ẹ̀ta ni ó jẹ́ fojúkojú afàyàfà. Kò ní bẹ́jà bá kàn wípé wàhálà kan ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Tá a bá wò ó, ikú tí máa ń pa ojúgbà ẹni, òwe ní ńlá ní ń pa fúnni. Ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ẹ ti mọ̀ pé ààbò ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Orí ọmọ Yorùbá, tá a bá láǹfààní wípé èmi ò jù ọ́, ìwọ ò jù mí, ló bá wa débi tá a dé lónìí. Àìfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ ká mẹni àgbà ọ̀tọ́ sí, ló fi jẹ́ pé ẹjẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀ láti gbé orírun wa lárugẹ, nítorí ọmọ Yorùbá à ń sunkún. Orí Yorùbá is my tribe, where my parents were born, ibi tí wọ́n bí àwọn òbí mi sí. Yorùbá land was once a place of joy and pleasure. Ó jẹ́ ibìkan tó ṣe wípé ilé ìdùnnú àti ayọ̀ ni. How could I abandon my origin? Bó mo ṣe fẹ́ pa orírun mi tì, àmọ́ bó la ṣe fẹ́ dáàbò bo orírun yìí tí ò ní látẹ̀tì. Òun ni ọ̀gágun alàgbà olóyè Májàsọ́lá ń ké tantantan lọ́jọ́ kìíní àná wípé ikú ń bọ́mọ rìn, ọmọ òfura. Àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí, gbogbo oyè tí wọn bá ti bọ́ ọdù á jẹ́ pé kì í ṣoyè gidi. Orí àwọn ará òkè ọ̀kan ọ̀hún, gbólóyè Májàsọ́lá bá ti dé ni wàhálà máa ń dé sí wọn lọ́rùn. Àmọ́ tó o bá ti ní rivalry ní gbogbo ọ̀nà tó o bá ń tọ̀ lọ́mọ pọ́nà tó ń tọ̀ kì í ṣọ̀nà rẹ̀. Kí la gbé kílẹ̀ jù? Kí ni Májàsọ́lá rà nígbà yín? Gbogbo ìgbà tí olóyè Májàsọ́lá tíràwọ̀ rẹ̀ bá ti ń tẹ̀ báyìí lẹ́mọ̀ gbọ́ kò kọ́ṣẹ́, kò ṣe gbá, kò ṣàwo. Ta ní bá yín sọ yẹn? Ta ní láǹfààní tí ń bá yín jàjàgbà? Orí ẹjẹ́ àjọṣe àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí. À ń sọ̀rọ̀ ààbò. Bọ́bá wùjọba bí wọ́n bá ní olóyè Májàsọ́lá àfàbọ̀lẹ̀ Yorùbá lé ọ lọ́wọ́, wọ́n mọ̀ wípé ó ka ó ṣòó, wọ́n sì mọ̀ wípé òun lọkùnrin tó fi ṣí ọ̀hún rán. Kò lọ́mọ ogun, kò lọ́mọ ogun, àìlọ́mọ ogun rẹ̀ ó lé Sálísù kúrò nílùú Ìgàngàn. Ẹni a bá rán níṣẹ́, ta lẹni Ọlọ́run? Tá a bá rán ni níṣẹ́, ó yàtọ̀ sẹ́ni tó ránra rẹ̀. Èdùmàrè ló dé ní fìlà ìmọ̀, ló rọ láṣọ ọgbọ́n, ló fi bùbá làákà ìbọrùn, ló fi jẹ́ pé àbólẹ̀ Yorùbá ṣe pàtàkì, ó ṣe kókó. Nígbà táwọn bàbá wa ti ní ẹ má jà tì í lọ, nítorí ìjà yìí kò ṣeé dájà. Bẹ́ẹ̀ lómi ọba sọ yóò ní ẹnu ní í jà. Ogun agbolé ló lẹ́lòmíì kò ní òfin délùú bàbá rẹ̀ mọ́. Ìyá àjẹ́ ń sàsími ní òfin délé mọ́ o. Agbolé lásán, ogun ìlú ló lẹ́lòmíì nínú ìlú. Ká tó wá ní ámbọ̀sibọ́sí odidi ogun orílẹ̀-èdè. Ìjanu ìjanu, àwọn èèyàn tún wá lọ lábẹ́ wípé kí ló dé tó lóye Májàsọ́lá ń tó láǹfààní tí yin Tinubu. Orí oore la fi ń san oore, tùẹ̀ la fi ń san tùẹ̀.
Bí wọ́n bá sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé báwa fi Májàsọ́lá lẹ̀, tí ó bá gbọ́, ẹ dákun, kí la fẹ́ ṣe sí? Mo kí Alhaji Abdullahi Seaward láti ìlú Èkó, Baba Abdullateef, forward ever, backward never. Tí wọ́n bá sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀, àmọ́ bàbá yìí wò wípé kí ni Májàsọ́lá ṣe tẹ́ fi tì mọ́lẹ̀? Ṣó gbé wa lọ́mọ ní? Kí ni ohun tó ṣe? Májàsọ́lá kò ṣe nǹkan kan lórí pọ́n pariwo pé ẹ má jẹ́ kí àjọ ọmọ Yorùbá, ìran mi, ẹ má jẹ́ kíyà ó jẹ wọ́n, ló láǹfààní, ló ń pariwo, ló wá di wàhálà. Wàhálà yìí ni wọ́n pagbára pọ̀, ni wọ́n pàmọ̀ pọ̀, ni wọ́n pèrò pọ̀ lórí olóyè Májàsọ́lá lé lórí, ni wọ́n wá ka mọ́lé sí lórí pé ọlọ́kọ ò rọ́kọ, aláyọ̀ ò ráya, ọlọ́mọ ṣàfẹ́kù ọmọ rẹ̀, ó ní iye ẹ̀mí tó bá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú olóyè Májàsọ́lá wípé Onítìrí òun ni ẹni tí a rán níṣẹ́. Níjọ́ tí àwọn ọmọ Onítìrí tí wọ́n wá, lẹ́tà tí wọ́n mú wá rèé, èmi ni mo gbà lọ́wọ́ wọn, wọ́n sì láǹfààní wọn kà á fún gbogbo yín ni èmi ni mo sáìnì ẹ̀ tí wọ́n fi ń bẹ̀bẹ̀ wípé ojú àwọn ti là, olóyè Májàsọ́lá ẹni tó fi ṣe ogun rán ni. Lẹ́tà ọ̀hún náà rèé, tó bá ṣe é rí ẹ rí Agodi Correctional Center. Wọ́n kọ Agodi Correctional Center, Agodi, Ìbàdàn, Ọ̀yọ́ State, 9 February 2026. Chief Sunday Adéyẹmọ aka Igboho, Soka Area, Soka, Ìbàdàn, Ọ̀yọ́ State. Dear Sir, commendation letter. It reads, wọ́n kọ́kọ́ kí oríkì ìlú, wọ́n ní Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ wọnú omi. Gègèrè ni wọ́n kọ́, àmọ́ gègèlè lódò sànyà, ọmọ sànyà òde mi ní bàrà àdí, omi kò sí ní kán sí mi lẹ́nu, ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ọ̀kan ṣe mí dábọ̀dábọ̀, ọ̀kan ní kí ọmọ rọra, ọmọ rọra, ọ̀kan yòókù nígbà tó ọmọ lẹ́tà wọn nìyí. Tẹ́ ẹ bá lè rí, màá kà á fún yín láti jẹ́ kí gbogbo owó mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn igun Onítìrí tí wọ́n láwọn ń claim reform, àwọn ni wọ́n kọ́ wá. Ohun tí wọ́n fi DHL ẹ̀ rí, èmi ni mo gbà á. Tó o bá wo bí yìí, wọ́n kọ to Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Èmi ni mo gbà á tí mo sign. Wọ́n wá kọ ọmọládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládé kún lágbà fàlàáfin etc. We are the Yoruba Nation Group, catch and detained in Agodi Correctional Center since April 13, 2024 to date. So wọ́n ti lò bọ́bá máa fi nínú oṣù kẹrin, wọ́n ti lò ọdún 2 ńbẹ̀. Àwọn ìyá wa Onítìrí tí wọ́n ní wọ́n ti reclaim kọ́mọ gbàjọba, àwọn ọmọ tí wọ́n tì lákòókò náà tẹ̀ ń pe olóyè Mọ́jàsọ́lá ní fẹnu wúgèètì fẹnu jáwáyà rí, tó ní ẹjẹ́ àrìn ló fi jẹ́ wípé má fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho gbé ọ̀rọ̀ Nnamdi Kanu gbígbóná. Báwọn Nnamdi Kanu ṣe ń gbé ni wọ́n fẹ́ jẹ́ ká gbé ńgbà náà. Àmọ́ olóyè Mọ́jàsọ́lá ní pẹ̀lẹ́ la fi ń pàmùrùkù pẹ̀lẹ́, ẹ má jà gbógun tọmọ ìyá wa. Látàrí wípé bí Nnamdi Kanu ṣe gbógun táwọn ọmọ ìyá wọn, wọn ráǹfààní láti lóko, láti lodò, sit at home ni wọ́n fi paralyze ohun tí wọ́n ń pè ní economic north east nígbà náà. Àwọn ọmọ Onítìrí ló wá kọ̀wé sólóyè Mọ́jàsọ́lá wípé ẹ dákun, ẹ gbà wá kalẹ̀, ìyà ń jẹ wá. Ẹ jẹ́ n kà á bí wọ́n ti kà á. We are the Yorùbá Nation Group, catched and detained in Agodi Correctional Center since April 13, 2024 to date. We will. Hey.
We want to appreciate and identify with you for all your contribution towards development. À ń dúpẹ́ lọ́wọ́ yín, à ń kí yín látàrí wípé ìgbéga tẹ̀ ń ṣe towards our own native land, lórí orírun bàbá wa, Yorùbá land. We also want to appreciate God. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè in your life, lórí ìgbésí ayé yín. The good people God used for you to gain your freedom. Lórí àwọn èèyàn gidi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn tẹ́ ẹ fi láǹfààní láti ní òmìnira. From the head of the Nigeria government, látòrí ibi tó ti bẹ̀rẹ̀, tó jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà, etc, to have your name off the wanted list, láti yọ orúkọ yín kò níbi ẹni tí wọ́n ń pè lọ́daràn tí wọ́n ń wá kiri. We wish you good luck. Orí adúpẹ́ o lọ́wọ́ inú rere tẹ̀ ní. We want to appeal to you, sir. Afẹ́bí bẹ̀ sí yín to come to our aid, láti wá ṣùgbọ́n wa, láti ràn wá lọ́wọ́. Help us appeal to the people, to the good people of the Yoruba land, láti bá wa bẹ àwọn àgbààgbà Yorùbá, àwọn èèyàn dáadáa ẹni bí ẹni nílẹ̀ Yorùbá, our traditional fathers, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, to be precise, lápẹẹrẹ kings, chiefs, àwọn ọba àtàwọn èjìgbàrà lẹ̀kẹ̀. Mo kí àwọn Fájìmí, àwọn ńlá tí wọ́n ń jẹ fẹ́ yẹ ọ̀gbẹ́yìn kùlé mọyodù tó wù lójú ọ̀pẹ̀lẹ̀ wá wá ní sọdí ayé olúgbẹ̀rẹ̀ ní sọdẹ lóde tọ̀run èjèèjì. Mo gbè wọn ọ̀gbẹ́ni kankan adáfá fún alára tí ń ṣeré méjì lóòjọ́ rẹ̀ kúrẹ̀kú oko Ifá ògbèyìn irúnmọlẹ̀ yóò tún tìyín ṣe. Orí wọn láwọn bẹ gbogbo ọba aládé àtàwọn èjìgbàrà lẹ̀kẹ̀ and well meaning Nigeria and well meaning Yorùbás, àti àwọn àgbààgbà Yorùbá, to as a matter of urgency, láti dìde lórí ọ̀rọ̀ wa kánmọ́kánmọ́, look into our matters, kí wọ́n dìde lórí ọ̀rọ̀ wa. We are suffering seriously. Ìyà ń jẹ wá gidi gan o. We are suffering seriously here in Agodi Correctional Center. À ń jẹ orí burúkú yà, òfò yà, àdánù yà. Ẹ wọ́n láwọn ń jẹ orí burúkú yà, àwọn ń jẹ àdánù yà. Our wives, àwọn ìyàwó wa, jobs, families, health, to mention just a few. Lórí iṣẹ́ wa, lórí àwọn ẹbí wa, lórí ìlera wa, lórí àwọn ìyàwó wa, ká sọ díẹ̀ níbẹ̀. I suffer and seriously begging for prompt and immediate attention. Wípé ẹ dákun, ẹ dìde lórí ọ̀rọ̀ wa kánmọ́kánmọ́ ní ràbájì gan àti ní rẹ́gẹ́dẹ́ fín. In fact, we have various depressed of infection. Wọ́n láwọn ń láǹfààní àwọn àìsàn kan ṣàwọn nínú ara. Ẹ mọ̀, ogun òrí bí yán, ogun òrí bí ẹ̀kọ́, ogun ọ̀dàbí kájàmọ́ làwọn ọbẹ̀ gbẹ̀gìrì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan tí wọ́n lọ sílé ìgbìmọ̀ nílé Ọ̀yọ́ ń gbà kínní àná, àwọn ni wọ́n kọ lẹ́tà yìí láti Agodi tí wọ́n kó wọn sí DHL, tí wọ́n fi DHL ẹ̀ wá rèé. Inú envelope tí lẹ́tà ọ̀hún wà rèé. Èmi ni mo sign tí mo gbà á lọ́wọ́ wọn lẹ́nu géètì nígbà tí wọ́n mú wá sílé olóyè Májàsọ́lá. La fi ń sọ fún yín wípé ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Wọ́n láwọn ti wà ń bẹ̀ láti wọ́n láwọn ti wà ń bẹ̀ láti ẹ̀hẹ́. We the Yoruba Nation Group catch and detained in Agodi Correctional Center since April 13, 2024 till date. Àwọn igun onítìrí tí wọ́n lọ reclaim, tí wọ́n láwọn ti lọ gba ìjọba táwọn fẹ́ reclaim, lẹ́tà tí wọ́n kọ wá rèé. Orí ohun tí wọ́n fi DHL ẹ̀ wá rèé. Orí mo ní kí n update wa nítorí àsìgbà tí olóyè Májàsọ́lá ti dé, mi ò ráyè bọ́ sórí agbágbé kí n bá wa sọ̀rọ̀ ni mo fi ní nígbà tí mo ti ní àwọn èèyàn mi tí wọ́n ń bẹ̀ẹ̀bẹ̀ Masbi ó ń bẹ̀ẹ̀bẹ̀ àti Òmeyọ̀ ni mo fi wò wípé báwọn bá ti ń láǹfààní tí wọ́n ti ń kéde fáráyé gbé gbègbè Kó ní káṣà ti gbé síbì kan, nítorí ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Ohun tí mo mójútó pọ̀ ju mídíà lọ. Àmọ́ pápápá là á dóbò àṣìírí kó má bàa buni jẹ́. Mo ní kí n sáré wá pápápá bí awọ bàbá ọ̀sọ̀nà. Èyí ni ó jẹ́ mọ́ sọ fún gbogbo wa wípé ohun tó kàn ní ìsìn òun ni bá a ṣe ní security tí ó dáàbò bo orírun wa. Ọ̀rọ̀ Yorùbá Nation, bọ́ ọba nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá, òòtún ní kó dìde kó nìṣó. Ìfẹ́ olóyè Mọ́jàsọ́lá ló ṣe pàtàkì, nítorí ẹni bá níwá aṣọ kò ní gbàdúrà kaṣọ òyà. Ẹ̀rọ tí polóyè Mọ́jàsọ́lá náà ó níyàwó, ó bímọ, ó fẹ́, òun náà sì jẹ́ni tó ṣe pé ó rọ́wọ́ họrí. Àwa tá àti ìrọ́wọ́ họrí, ohun tó dàyà kọ wọn ò lè dàyà kọrú ẹ̀. Àmẹ́ni tá a bá rán níṣẹ́, ẹni adé bá yẹ ni ẹjẹ́ afadé fún, èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Òun lọ kékàrà kékòrò tí soríyọ̀ ní jìnnìjìnnì atún wọn ká níbi wọ́n gbé dáná rọ́ díkan lùkan ọ̀kúmọ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ̀ wọ́dọ̀ ọlọ̀tẹ̀. Ọmọ ọ̀ṣọ́ méje lọmọ Adéyẹmọ ọ̀ṣọ́ àkọ́kọ́ ní fi ń jíjagun ajímọ̀gbọ̀n fàlẹ́yìn nìkejì lọ́sọ̀mọ́dìgbàbọ̀ lọ́wọ́ ọmọ ojú ọ̀tá fàgbáyì àríwọ̀n mọ́sàá abáwọn rò mọ́ jẹ̀bi mọ́ wá ń bi wá. Ṣé kólóyè Mọ́jàsọ́lá ó gbégbèsè láti gbà wọ́n kalẹ̀ àbí kí wọ́n fi lẹ̀? Mr. Ẹ̀sán ní bí a bá wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ koko láwò. Àwa béèrè béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá yìí pé ṣé ká gbà wọ́n kalẹ̀ àbí kí wọ́n fi wọ́n síbẹ̀? Nítorí lọ́jọ́ kìíní àná wọ́n wà lára wọn tí wọ́n ń bú èébú, àmọ́ ojú tó gùn lólóyè Mọ́jàsọ́lá fún wọ̀rọ̀ yìí wípé ẹ jẹ́ á kéde, ẹ jẹ́ á pariwo, ká ṣe ohun tí wọ́n ń pè ní awareness rally láti jọ́ mọ̀ pé a ṣetán láti lọ. Awareness, there is not any casualty, kò sí wípé ẹ̀mí sọnù níbi rally tí olóyè Mọ́jàsọ́lá ń ṣe. Ló fi jẹ́ pé nígbà tí wọ́n fi wọ́n lẹ̀, kò take process kankan lọ dandan, nígbà tí wọ́n ti mọ̀ wípé olóyè Mọ́jàsọ́lá never committed any crime. Mo kí àwa Dúpẹ́ Agboola, wọ́n ní more wisdom, my lovely brother. Ẹ ṣé o ìyá mi, èmi náà nífẹ̀ẹ́ yín. Gbogbo ohun tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ mi, Ọlọ́run ní jẹ́ ń jọra mi lójú. Ìwà ìgbéraga, Ọlọ́run mọ́ fi sọ̀rọ̀ mi, nítorí ẹni tọ́lọ́run ọba jù ú lẹ̀, ìwà ìgbéraga ni ó gbé wọ̀ ọ́. Ló fi jẹ́ pé bí mo bá ń gbéraga, ìfijọ ọmọ àlè ni mí. Bẹ́ẹ̀ bá rọlé Mọ́jàsọ́lá tó jẹ́ gbọ̀n gan fúnra rẹ̀, kó o tó kí o ti bá búbú, ìdọ̀bálẹ̀ o ti bá búbú. Kọ́lọ́hún kó dé àwa náà lẹ́mìí débẹ̀ tó ṣe wípé ká mọ̀ jọra wa lójú. Gbogbo ohun tó bá wù ká kó jọ láyé, mọ̀jà ní ẹ̀mí ìgbéraga. Abúlé Yorùbá tá a wá sọ̀rọ̀ lé lórí yìí, ta lẹni tó kápá ẹ̀ tí ó kàn ní jókòó sọ́fíìsì mọ́ pàṣẹ? Làwọn àgbààgbà wá péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n, wọ́n kọ́lé ìmọ̀, wọ́n kọ́lé òye. Wọ́n wò wípé tá a la lè rán níṣẹ́ yìí bí èso olóyè Mọ́jàsọ́lá Àdìsá. Òun ní pátákó tí ń tẹ̀sí lẹ́nu kankankan, ẹ̀bì tí alapa tí ò ṣe é bù wó. Òun làwọn àgbààgbà wá péjọpọ̀ wípé bọ́ bá ṣe é ṣe ká mú ààbò ilẹ̀ Yorùbá ká gbé fọlọ́yè Mọ́jàsọ́lá, nítorí bá a bá gbé fáwọn kan inú ọ́fíìsì ni wọ́n jókòó tí wọ́n máa pàṣẹ. Àmọ́ lóyè Mọ́jàsọ́lá, bọ́ bá gbarú iṣẹ́ yìí, ọmọ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ́ra wọn níṣẹ́, wọ́n sì láǹfààní, wọ́n pàgbára pọ̀, wọ́n pàmọ̀pọ̀ fúnra wọn náà, wọn náà mọ̀ bọ́ ọ̀tà. La fi ń rọ gbogbo ọmọ ẹ̀yìn Yorùbá wípé gbogbo tó jẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ á gbé tìṣẹ́gbẹ́ kan náà o. Àìwí bẹ̀ ká kú bẹ̀, bọ́ bá wù ọ́, ọ lè bú mi, ìwọ ló mọ̀. Mr. Ẹ̀sán ní Sunday Adéyẹmọ is a very humble despite. Ẹ má jẹ́ ṣe ìbò sọ tó ráwọ̀ òkèwé, ọmọ ìlú òkè làwa. Wọ́n ní Sunday Adéyẹmọ is a very humble despite his wealth and influence. I love him. Ọmọ Yorùbá ni wọ́n. Bàbá olóyè Adéyẹmọ Ìgbòho ṣáà, ẹ bá wa dá sí ẹ, wọ́n mọ̀ gbọ́ náà báyìí. Bí n bá ti parí agbágbé tí mo fẹ́ ṣe yìí, ibi abátúba sì sí títí ọ̀la sọ̀túnla ǹjẹ́ gbọ́, àmọ́ mo mọ̀ pé dúdùn lọ́sàn ó sò. Orí Àkànbí Ẹ jẹ́ apagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Ẹ má wo ariwo ọjà. Èèyàn kan wà tí ń pera rẹ̀ lálágbára. Má gbàgbé pé ohun tó pè ní ẹgbẹ́ tó dálẹ̀, ọwọ́ èèyàn kan ni wọ́n ti gbà á. Mr. Adeola, wọ́n ní may Almighty Elédùmarè bless your effort. Ẹ ṣé o, Ọlọ́run ò ní fẹ̀yìn náà lẹ̀. Èèyàn kan wà, ẹgbẹ́ kan wọ́n dá a jọ, àmọ́ lábẹ́ ẹgbẹ́ tí wọ́n dá jọ yìí, èèyàn kan ló ní ẹgbẹ́ yìí tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ẹgbẹ́ yìí fọ́ yẹ́lẹyẹ̀lẹ. Olóye ni mò ń bá sọ̀rọ̀. Wọ́n láwọn jagun fúnra Yorùbá. Ogun tí wọ́n jà fúnra Yorùbá, oṣù kan péré ni wọ́n lò kí wọ́n tó tú wọn sílẹ̀. Ẹ má jà fi wí ẹni tó lo ọdún 4 tí wọ́n declare rẹ̀ wanted. Yóò ti mọ yá àwọn olóye, yóò sì mọ yá àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn. Orí nǹkan yìí, nǹkan mi ni aríran lọ wò wá, ó yàtọ̀ sẹ́ni tí mójú ẹ̀ débẹ̀. Àmọ́ ẹni àná lára ń ta. John the Baptist ló baptize Jésù, àmọ́ Jésù níràwọ̀ jù lọ. Gbogbo ẹni tí ó bá ti gbà fúnràwọ̀ tó jáde, oòrùn ti ṣèmọ́lẹ̀ tọ̀sán, òṣùpá Ṣọlá àti ẹ̀ láàjìn. Ẹ má jà aṣojú tótó ṣíṣe Olúwa. Orí ní ń dání, kò sẹ́ni tí ó dá orí. Aṣẹ̀dá ní ń dání, kò sẹ́ni tí ó dá ṣẹ̀dá. Borí bá ń bá wọn jà, wọn apèdùmọ̀rì lẹ́jọ́. Wọn mọ̀ pé kò sórìṣà tí ń dánigbà lẹ́yìn orí ẹni. Orí ní ń gbeni tá a fi dádí owó, orí ní ń gbeni téèyàn fi tẹ̀pá àlẹ̀kẹ̀. Elédùmarè will continue to uplift and guide our father Olóyè Sunday Igboho. Thank you very much. Ó wá lẹ́yìn gbogbo olólùfẹ́ tá ẹ̀ ń fẹ́ wa fẹ́, ṣùgbọ́n wa nítorí ẹ̀dá ò ní wà kó má kù síbì kan, kò sẹ́ni tó pé tán. Gbogbo tẹ́lẹ̀dùmarè dá lónìí kankan táyọ̀ kò mẹ́. Bóyin ti da tó, afárá oyin ò ní jẹ afárá oyin mọ́yin o. Bọ́sàn ti da tó, ò ní mu kóró mọ́sàn. Bàgbálùmọ́ ti da tó, station rẹ̀ lọ́yọ̀ dànù. Bẹ́ẹ̀ràn ti da tó, òróòro bẹ̀ ò ní jẹ́ jẹ́mẹ́ràn. Gbogbo ń tá a dá lónìí kan tá a yọ kúrò níbẹ̀. Gbogbo èyí tá a bá fi ṣẹ̀yìn lórí ìrìn àjò Yorùbá Nation, ẹ má bínú, torí garawo ò ní bínú epo, orí ò ní bínú ewé, atari ò ní bínú oògùn. Akí Aláàjì Ládélé Mọ́tòsì yẹ Germany ni wọ́n ti dé láti bí ìjẹta, àmọ́ ńgbà wọ́n dé, aago tá a tún fẹ́ gbà lọ́wọ́ wọn, wọ́n ní bíi €500 làwọn rà wọ́n fún wa. Malam Noah Autos, ẹ máa bá wa pè wọ́n sórí ẹ̀rọ agbàgbé wọn. Bọ́bá yà wọ́n náà padà darapọ̀ mẹ́tò tí wọ́n mọ̀ fún wa ní owó. Àwọn náà wà ń bí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Malam Noah Motors yìí, òun àti Lady K ni wọ́n jọ pẹ́ ní Agodi Àbújá. Ẹni tí ó ti ní owó onílé ọlọ́nà ni, àmọ́ òun náà jìyà abẹ. Àmọ́ nígbà tí bàbá dé, kàkà tí bàbá òfin máa bá wa fìdí gbòógì, bàbá sún ni, ń fò káàkiri bí ẹyẹ ni. Tá a bá rí lọ́sẹ̀ yìí, ó tún lè lóṣù kan kó tún fò. Aago tí wọ́n àwọn náà bùn mí lélẹ̀ yìí, àmọ́ mo wá ní kán bùn mí ní black kan sí, wọ́n láwọn ò fún mi. Gbogbo ayé, ẹ bá mi bẹ̀ wọ́n. Noah Motors, Ọlọ́run ó tún jẹ́ ó máa da sí ni, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú ilé pẹ̀lú mi. Lára wọn ni Òmeyọ̀. Ẹ máa bọ̀, jẹ́ kí gbogbo ará ilé ó kí yín. Àwọn lèjìká tí ò jẹ́ kí aṣọ ó jábọ́, nítorí ẹ mọ̀ wò wípé àwọn òwò ni wọ́n ń bẹ ń bẹ. Wọ́n ń bẹ pẹ̀lú mi. Àwọn lèjìká tí ò jẹ́ kaṣọ ó mì. Masbi, àwọn náà ń bẹ ń bẹ. Ẹ mọ̀, òun náà ń bẹ ń bẹ. Ọkùnrin jọ́gọ́lọ́ ẹbí ewé kókò, gbogbo wọn pátá ni mo kí. Mr. Ibiyemi, àwọn náà wà ń bí. Ẹ mọ̀ pé iṣẹ́ yìí ò ṣeé dá ṣe, kárìn kápọ̀, yíyẹni yẹni. Bí wọ́n bá tì ọ́ síwájú pé wọ́n ṣáájú, mọ́nira rẹ bí pé àwọn yòókù ẹrú ni wọ́n o. Àwọn kan ni wọ́n ń to iná, àwọn kan ni wọ́n ṣe. Masbi àti dárúkọ yín, ẹ̀yin lẹ̀ dúró sójú kan, ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Gbogbo wọn pátá ni wọ́n ń bẹ́ ń bí. Ọkùnrin jọ́kọ́lọ́ bíi kókò, ẹ ò rí pọ̀rọ̀kọ̀tọ̀ bíi ọ̀ká, arìn bí ẹni ẹ̀gbẹ́ nù ẹ̀gbẹ́ ọ̀dùn akọ ní fi ṣe. Gbogbo yín pátá la kí, a ò lólódì níbì kọ̀ọ̀kan. Ìkan pawọ́pọ̀ wọn mọ̀lé ńlá, ìrìn ìrùn wọn pawọ́pọ̀.
Wọ́n máa jìyàn. Àwọn oyin pawọ́pọ̀, wọ́n ṣàfárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Orí ọ̀sáwò ìwòrìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ ní ń gún bá a ṣe jọ ń ṣe tí kò síjà, tí ìfẹ́ làfi ṣe. Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ lElédùmarè fi dálé ayé. Ìfẹ́ lElédùmarè fi dóhun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójú ó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló fi dá wa lẹ́nìyàn. Ọba tó tó bọ ni ṣe rí pólúwọ ọlọ́mọba mi lónìfẹ́ kì í ṣe àdáda sílẹ̀. Lọ́wọ́nú Bíbélì rẹ, Jòhánù 3 ẹsẹ̀ 16, Olólùwà fẹ́ràn ọmọ aráyé tó bẹ̀ gẹ́ lójú fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ìfẹ́ yìí ni Jésù sì ní sọmọ aráyé ọ̀hún títí tí tó fi rí kó fẹ̀mí ẹ̀ lílẹ̀. Tá a bá sì láǹfààní, tá a bá wọnú Kùránì, ó ní ó bọ̀lọ̀ wá tọ́ mínà ìmọ̀ ká nífẹ̀ẹ́ ẹ̀yà wa, ká nífẹ̀ẹ́ èèyàn wa. Orí ara àgbàgbọ́ ni ìfẹ́ àwọn èèyàn wa àti àwọn ará wa la ní.
Àwọn tí bàbá oníṣẹ̀ṣe ń kọ́.
Àwọn bàbá wọn oníṣẹ̀ṣe, wọ́n ní ṣé babaláwo ni wọ́n?
Ìbíyẹmí Family TV, ìbáraláwo ni wọ́n.
Babaláwo ni wọ́n. Babaláwo tí ń gbọ́ fà yanranyanran.
Àfà háhùn tó padà di babaláwo.
Èjèèjì mo gbè wọn ọ̀gbẹ́ni kankan adíwá fún alára tí ń ṣeré méjì lóòjọ́ rẹ̀kúrẹ̀kú oko agbósá tí wọ́n ń pe ayé gbogbo aláàgbò lápọ̀ láyé. Arẹ̀dẹ̀bí lórúkọ tí wọ́n ń pè wọ ilẹ̀, àkúkùnkú lórúkọ tí wọ́n ń pè wọ ọ̀run. Ọmọdé kò ní morúkọ àgbààgbà mẹ́ta kíkó pálẹ̀wéléwé. Ǹjẹ́ àti morúkọ àgbààgbà mẹ́ta lónìí, ikú kan gbọdọ̀ pa wá lè. Orúkọ àgbà àkọ́kọ́ tá a mọ̀ òun ni agbósá, ká bá wọn gbó kátọ́ láyé. Orúkọ àgbẹ̀ kejì òun làkúkùnkú, Olúwa kọjá bá wọn kúkọ̀ wọ̀ọ̀wọ́. Orúkọ àgbà ìkẹta lárẹ̀dẹ̀ bí kámọ́rẹ̀ dànù láì bá wọn gbé láyé sí wọn rere. Adé àfọ̀ Ọ̀rúnmìlà lọ́jọ́ tí baba ń lọ sílùú àìlára, lọ́jọ́ tí baba ń lọ sílùú àìlẹ́nìkan. Ọ̀rúnmìlà ní bó bá ṣe bí ìṣètò òun ní ẹsẹ̀ kan lè kúkú fi gbọdọ̀ tí fi gbọdọ̀ lọ́wọ́ lódò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kágbàlú lọ́wọ́ wọn. Ẹsẹ̀ kan níjà kó fi gbọdọ̀ tí fi gbọdọ̀ lọ́wọ́ lọ́nà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kágbàlú lọ́wọ́ wọn. Ọ̀rúnmìlà ló déwé ọlọ́jà gbàlú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kágbàlú lọ́wọ́ wọn. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀.
Àwa yìí ni àwa àtàjọ ń ṣe náà rí àti pé Ọlọ́run foríjì àwọn tó ti bá lọ lọ́wọ́ pàṣẹ wọn rẹ. Tí a bá ń jagun náà, àwọn kan kú, àwọn kan sì kú. Àwọn tó bá kú náà ni wọ́n sọ̀tàn tó bá ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ gbogbo owó kúkú.
Àmín.
Ọlọ́run ṣàforíjì táwọn tó kú.
Àmín sà.
So ẹ̀kọ́ àdótì mi, ẹ̀kọ́ àdótì mi, ẹ̀kọ́ àdótì ni o. Kì í ṣe gbogbo èèyàn náà ni Ọlọ́run lè fún nírú ọkàn bẹ́ẹ̀ tí ó kàn dó tì yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ní payẹ́rẹ́ o, Ọlọ́run ní jẹ́ jábọ́. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa ńlẹ̀ Yorùbá pátápátá. Bàbá orílẹ̀ kéńtà yẹn, òun ló gbé orúkọ mi kiri. Wọ́n tó bàbá fẹ́ kó gbé mi wá Nàìjíríà, wọ́n ní di ọba bíi 20 tí ó sáìn ìwé. Orílẹ̀ kéńtà lọ́kọ́ sáìn, wọ́n dẹ́ yọ sí.
Officially ni bẹ́ẹ̀ Bẹ́ẹ̀
lọ́kọ́ sáìn. Wọ́n gbé lọ fún ní Bàrígà, ó sáìn. Ó bẹ̀rẹ̀ sí gbé fún gbogbo àwọn ọba ní Ògùn State, Aláké kankan kò wọ́n buwọ́lù yẹn. Ó gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tọ́lọ́run fi ìfẹ́ mi sí lọ́kàn, wọ́n sáìn. Àwọn tọ́lọ́run kádàrá pé àwọn ò ní fọwọ́ sí, wọn ò fọwọ́ sí. Ó gbé lọ sọ́sùn. Àwọn tọ́lọ́run kádàrá pé tọ́ ọmọ wa náà lọ́mọ yẹn, wọ́n sáìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wọn. Àwọn tí ò sáìn náà, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún àwọn. Bí èèyàn bá ṣe dáadáa lénìí, ó lè ṣe dáadáa lọ́la. Ó lè jẹ́ pé àwọn tí ò sáìn lánàá, nínú wọn náà lọ́lọ́run lò tí Ọlọ́run fi yọ wa náà ní ìsìn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọn adúpẹ́ lọ́wọ́ bàbá mi Rasheed Adéwọ̀ Ládọjà.
Kábíyèsí o.
Ọlọ́run jẹ́ mi bàbá mi ó kùn dáadáa. Gbogbo ẹni tẹ́ ẹ máa ń tẹ̀lé, ẹ jẹ́ ká máa wà ní 100% loyalty. 99 loyalty yẹn kò dáa. 99 loyalty yẹn, ẹyọ kan tó kù yẹn, ìyẹn lè fi ṣe jàǹbá.
Bẹ́ẹ̀ni.
100 dáa. Bàbá mi jẹ́ kí n mọ̀ pé Olúbàdàn jẹ́ kí n mọ̀ pé òun ní 100% loyalty sí mi.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni bàbá wa Olúgbọ́n yẹn, bàbá Olúgbọ́n, tí n bá pe bàbá Olúgbọ́n ní aago 2 òru, yóò gbé. Bàbá yẹn ṣàdéhùn fún mi níjọ́ kan. Bàbá Olúgbọ́n yẹn, ó ní Sunday, mo ní bàbá mi, ó ní mo mọ̀ pé ọkàn rẹ̀ ò balẹ̀. Mo ní kò balẹ̀. Ó sì wọ́n fẹ́ kó fọkàn rẹ̀ balẹ̀. Ó sì mọ̀ pé ó ní bàbá ó lé mi. Olúgbọ́n ni mo ń sọ bẹ́ẹ̀ fún ọ pé tó bá pè mí láago kan, òun gbé. Nǹkan kan tó bá dẹ̀ ń ṣe ọ́, ó ṣe mí, yóò sì dúró tì ọ́. Kò wá sígbà tí mo pe bàbá yìí ò ní gbé fóònù. Nígbà tí ní ẹ̀lú bàbá mi Olúgbọ́n, yóò ní sí òsì ọ̀nà, kí ló fẹ́? Ohun tó fẹ́ yẹn yóò sì mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wá tán bá mú gbà yẹn, bàbá Olúgbọ́n mo máa ń pè tí mo bá mi gbà wọ́n lẹ̀ lẹ́bí rò pé mo lágbára. Bàbá yẹn ni, bàbá yẹn ni bàbá dáadáa. Bàbá yẹn Ọjọ́ kan tí Àlókòlódé pè mí pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n mú àwọn wa kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kọmíṣánná pòlísì yẹn ń bínú ní sìgbà. Wọ́n á pè bàbá Olúgbọ́n. Mo ní bàbá, wàhálà wa ó ní kí ló dé? Mo láwọn ọmọ tí ń tẹ̀lé mi. Mo náà ti fa wàhálà sí mi lọ́rùn tágbára mi ọ̀ka. Ó ní kí ló dé? Mo ṣàlàyé fún un. Wọ́n á ní kó bá mi pe kọmíṣánná pòlísì Ògùn State. Bàbá ní kí n fún un ní ìṣẹ́jú 5. Òun pè mí padà, ó dẹ̀ pè é. Kọmíṣánná pòlísì dẹ̀ pè bàbá padà pé ohun tẹ́ ẹ bá ti fẹ́ làwọn ó ṣe. Bàbá lóhun tí mo fẹ́ ni pé kó pe Sunday fúnra rẹ̀. Kọmíṣánná pòlísì yẹn pè mí. Wọ́n ń tà nìyẹn lóhun kọmíṣánná pòlísì Ògùn State. Ah, kẹ́ ẹ pẹ̀lẹ́ sà ọ̀gá. Ó ní bàbá Olúgbọ́n ti pè òun. Ó sì ti bá òun sọ̀rọ̀ through governor Ogun State, Dàpọ̀ Abíọ́dún. Ọlọ́run jẹ́ mi máa yẹn ní Ògùn. Ìyẹn dáadáa Dàpọ̀ Abíọ́dún yẹn náà ó dúró tì mí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá sọ fún kọmíṣánná pòlísì pé àwọn ọmọ tó ń wò yẹn Yorùbá ni wọ́n o. Kẹ́kọ̀ọ́ ọ̀dẹ́ gbọ́dọ̀ ṣe wọ́n. Èèyàn kì í lé ọmọ burúkú ẹ̀ ń bàjẹ́. Ìjà tí wọ́n dẹ̀ ń jà wọn ò pa ẹ̀ òṣè kankan, ìjà Yorùbá náà ń gbé o. Àwọn ọmọ yẹn ń sìn ohun tó bá fẹ́ ni kò ṣe. Gọ́vnà sọ bẹ́ẹ̀ fún CP. Gọ́vnà Dàpọ̀ sọ bẹ́ẹ̀. Nǹkan kan gbọ́dọ̀ sáwọn ọmọ yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ mú wọn. Tó bá mú wọn kó fi wọn lẹ̀. Torí bàbá Olúgbọ́n ti pè wọn. Ó ti fẹjọ́ sùn, ó sọ fún CP bẹ́ẹ̀. CP yẹn wá pè mí, ó ní ta ni mo believe? Mo lálóko lódò ni. Ó ní ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní yọ̀ wá kàn yín lára. Ó ní kí ní kọ́ mọ bọ̀ lọ́fíìsì nǹkan mọ́ bẹ̀rù. Gbogbo àwọn táwọn mú yẹn, àwọn ò rí sí. Àti fún àwọn Fúlàní tó ń parọ́ táwọn fẹ́ tó wọ́n á bá wọn pé káwọn lọ mú wọn yẹn. Àwọn pè wọ́n wá kán wá kojú ẹ̀. Ọlọ́dà bẹ́ẹ̀. Ó ní kí n sọ pé gómìnà ti pè mí kankan ní sí. Wọ́n á pa lóko lódò pé ẹ mọ́ lọ. Ó ní tó bá ti dọ́dọ̀ nǹkan sọ pé látọ̀dọ̀ Sunday Igboho, ó kóun ní PA. Bàbá lóko lódò lọ bẹ̀. Nígbà tó dọ̀hún, ó ní bàbá ọlọ́kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀ á, ó ní ìyẹn pọ̀ gan. Bàbá lóko lódò ọmọ ohun tí ń bẹ lábẹ́ yìí yẹn pé Ọlọ́run lo àwọn bàbá Olúgbọ́n àti gọ́fúnà Ògùn yẹn fún mi. Bíbẹ̀ ẹ̀kọ́ tó bá lọ bẹ̀ wọ́n mú lẹ̀. À, ó lè pọ̀ wọ́n mú. Tí wọ́n bá wá mú ojú tì mí nù. Àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́ fún àwọn tọ́lọ́ fi ta láti lẹ́yìn wa. Lẹ́yìn náà, káwá dúpẹ́ fún bàbá Bọ́lá Tinubu. Tí yẹn bá ṣe yẹn lóore, yẹn máa ń mọ ni. Ọdún 5 rè lẹ́yìn odi. Wọ́n dẹ̀ lọ bá bàbá yẹn pé ọmọ ìyá ọmọ rẹ ni. Fi ilẹ̀, ó ní ẹni ọmọ bọ̀ nílé. Tó bá ní mọ́ wálé, kí la fẹ́ ṣe?
Kò sí o.
Bàbá la fẹ́ jà, ẹ wo Yẹmi tí ò tún bọ̀. Lálá lè bá jà. Ọlọ́run ní gbìjà wa. Ọlọ́run ní bàbá Bọ́lá Ahmed Tinubu ní kí n mọ bọ̀ nílé. Ó ní mímì ọ̀dẹ̀ gbọ́dọ̀ mímì. Bẹ́ẹ̀ nìkan bá ní mò ń yin Tinubu tí ń bú mi sẹ́wọ̀n pé wèrè àrò ni.
Wèrè ńlá ni. Olórí burúkú lẹni yẹn.
Aláìgbà abẹ́rẹ́ tán.
Wèrè tó ní mo ṣe ń yin Tinubu yẹn, ṣé babalá bàbá rẹ̀ lè gbà mí lẹ̀? Bàbá rẹ̀ ò lè gbà mí lẹ̀.
Bàbá mi kò lè gbà yín lẹ̀.
Ohun tí mo fà yẹn, agbára mi, ó ju agbára mi lọ.
Kábíyèsí Ọlọ́run.
Odidi orílẹ̀-èdè là ń bá jà.
Ọlọ́run ló wà lẹ́yìn ibẹ̀.
Orílẹ̀-èdè kan là ń bá jà, kì í ṣe local government, kì í ṣe state là ń bá jà, federal government ni. Ọlọ́ agbìyànjú agbára wa wò ní. Bá a bá jẹ lọ,
Dídí.
nígbà tá a sì ti jẹ lọ náà. Tọ́lọ́ sí bàbá wa kẹ́kẹ́ wa tí wọ́n wá ní ọmọ wa ni ọ́. Bó ti jẹ́ pé àfi lọ wọ́n gbà tá à ń sìn gbà yẹn. Tí wọ́n tún wá bínú pé àfi lọ àwọn tó rà ń bú wọn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ mọ iye ọba tá a bú. Ọba tá a bú nílọ. Ẹ̀yin tẹ́ jẹ́ tèmi bẹ́ẹ̀ ṣe ń bú wọn, lèmi tí mo jẹ́ kí náà bí.
Àwọn tẹ bóònà bọ̀ nípa.
Ṣùgbọ́n
Èyí ni ká má bú.
àwọn bàbá wa ní pé bọ́mọ bá ṣe bàbá, ọmọ ní ó ṣe sọ́rí.
Bẹ́ẹ̀ ni ló máa ṣe ọ̀rọ̀.
Tí bàbá bá ṣe ọmọ, ọmọ náà ní ó ṣe sọ́rí. Oní burúkú bàbá láyé kọ́ lọ́dọ̀ ọmọ Ọlọ́run. Káwá dúpẹ́ pa aláwọn bàbá dáadáa. A bẹ̀ wọ́n sì gbọ́. Wọ́n wá kó wa, wọ́n dà wá pọ̀ mọ́mọ́tọ́. Wọ́n wá ní káwọn ṣe bó ṣe wù wá. Gbogbo ohun tá a bá dẹ̀ fẹ́, ká fi sùúrù sí, á béèrè àwọn fún àwọn sì dúró tì wá. Ṣé wọn pé tó bá ti wà lẹ́yìn wa, Fúlàní ayákìlá tí ń pààyàn ò lè ṣe nǹkan kan fún wa mọ́. Torí pa ní bàbá, wọ́n jẹ́ ká fi sùúrù kọ́rọ̀ wa. Ẹ jẹ́ á fi sùúrù kún. Á dẹ̀ délẹ̀ lérí. Ọlọ́run ní pa yín rẹ́. Gbogbo nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń béèrè, Ọlọ́run wọlá wákàtí àsìkò tá a wà yìí, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún bàbá yẹn.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run jẹ́ mi bàbá Tinubu ogun o.
Àṣẹ o.
Ẹni wọ́n bá nífẹ̀ẹ́ mi ń tòótọ́ tọkàntọkàn, yóò mọ fọkàn bá mi lọ, yóò sì mọ bá mi yin bàbá yẹn, kò ní í bú. Ẹni tó bá ń bú bàbá Tinubu ń sìn, ó dá ìgbà tí ò fẹ́ràn mi, ó tún ń wá wàhálà sí mi lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi ti bàjẹ́. Wọ́n gbé mi ta. Ìgbà tí ó ti ṣẹlẹ̀, ẹ̀yin náà òbí bàbá wa mi ṣe ọmọ kí lálálá ní gbogbo. Wọ́n ti yọ ẹ́ńjìn gbogbo ẹ̀ ta. Wọ́n ti yọ ta. Wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi. Àwọn ọmọ tí ń tẹ̀lé mi náà ni. Wọ́n mo dúpẹ́ fọlọ́run pé wọn ọ̀rẹ́ mi nìta.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọn ọ̀rẹ́ mi nìta. Ọlọ́run lè dán yẹn wò. Ọlọ́run lè dán yẹn wò. Ṣùgbọ́n tó bá jẹ́ tọ́lọ́run nífẹ̀ẹ́, kò ní fi ọwọ́ kan ní rẹ̀. Ọlọ́run ni ò fi ọwọ́ kan ní mi.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.